Ẹ̀yin olólùfẹ́ fíìmù Oore Ẹ̀dẹ, lákọ̀ọ́kọ́ tí ẹ bá fẹ́ wo apá kejì fíìmù Oore Ẹ̀dẹ, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì sọ òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Oore Ẹ̀dẹ. A ó sì send apá kejì fíìmù Oore Ẹ̀dẹ yìí sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ kí a tó tẹ̀síwájú, òṣèré wo ni ẹ̀yin nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí? Lákọ̀ọ́kọ́, èmi nífẹ̀ẹ́ Dámilọ́lá Òní, bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Rótìmí Sàlámì, mo nífẹ̀ẹ́ T-Money, mo like Tókẹ́ Jamiu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wò ó, tí ẹ̀yin náà bá fẹ́ jẹ́ ọ̀kan lára àwọn tó máa kọ́kọ́ wo part two fíìmù Oore Ẹ̀dẹ, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí. A ó sì send part two fíìmù Oore Ẹ̀dẹ sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́ẹ̀kan sí i, tí ẹ bá fẹ́ wo apá kejì fíìmù Oore Ẹ̀dẹ, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí. A ó sì send apá kejì fíìmù Oore Ẹ̀dẹ sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa. Ire o.